Environment tá a bá ti fẹ́ ṣiṣẹ́, a máa ń fẹ́ wá hotel síbẹ̀ ká lè máa beat traffic. Àdúgbò yẹn kò jìnnà sí ilé bàbá tó bí èmi, family house mi kò jìnnà púpọ̀ síbẹ̀. A kó wọn jọ.
Sọmọ Èkó ni yín ni?
Èkó náà bí mi sí ni mo dàgbà sí, ọmọ Ògbómọ̀ṣọ́ ni.
Ok, ọmọ Ògbómọ̀ṣọ́ ní, ṣùgbọ́n Èkó náà bí yín sí.
Èkó náà bí wá sí. So bí mo ṣe ní pé kí n lọ sùn hotel ní Ẹgbẹ́dá, ọmọ tó tẹ̀lé mi, ọmọ yẹn ti ń tẹ̀lé mi tipẹ́ láti kékeré, òun ló gbé mi lọ. Ilẹ̀ tí ń ṣú ńgbà tá a máa fi dé hotel yìí. Bá a ṣe débẹ̀, òun ló fill form, èmi kàn sign ni. Òun ni mo instruct pé kó sanwó fún wọn, bọ́n ṣe bá mi gbẹ́rù. Meanwhile, bá a ṣe débẹ̀, nǹkan tí mo kọ́ rí ni pé gbogbo ẹ̀ ń rọ́ wìtìwìtì.
Èrò pọ̀, ó ń rọ́ gbùdùgbùdù.
Èrò pọ̀ ń bẹ̀. Mo pàdé olórin gbajúgbajà yẹn, Onyekachi Onwenu, akíra ń bẹ̀ briefly.
Àbí àwọn wá ṣe nǹkan?
Bóyá wọ́n ní nǹkan tán wá ṣe ń bẹ̀. Bí mi ṣe bá mo ṣe wọ yàrá mi lọ lókè òkè tí wọ́n fi mí sí, ajá kejì, second floor ni mo wà lóòtẹ́ẹ̀lì yẹn. Yàrá mi dẹ̀ kọjú sí géètì àti wọnú hòtẹ́ẹ̀lì, ó kọjú sí títì torí hòtẹ́ẹ̀lì yẹn bí junction main road níbi tó wà. So bí mo ṣe wọlé, ọkí tó wọlé, ọmọ tó gbé mi lọ, mọ́tò pọ̀ ń bẹ̀. Ọmọ yẹn wá ń dọ́gbọ́n ṣe mọ àwọn ọmọ ìsìn afẹ́ máa rí mọ́tò ẹ̀gbọ́n tí mọ́tò yẹn tó ń fìpó wà òkè, afẹ́ gbé lọ báwọn ọ̀rẹ́ ẹ̀.
Ẹ sì lẹ́sẹ̀sẹ̀ já, ẹ ṣẹ̀ṣẹ̀ já
Mo ṣe já mọ́tò yẹn ní ìgbà yẹn ni. Bá ní ok, èmi náà wá ṣe bí ẹni pé kò yé mi ní, bá ní ok, máa gbé lọ, ṣùgbọ́n tí n bá ti pè é láàárọ̀, kó tètè wá gbé mi torí ibi tá a fẹ́ lọ. Bọ́mọ yẹn ṣe lọ́ǹtì ẹ̀ nìyẹn. Bá wà lórí bẹ́ẹ̀dì mi, ó ti ń wọ bíi bóyá bíi 12:15 sí 12:20. Mo kàn ń gbọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ́ nǹkan kan ní iwájú ìta hòtẹ́ẹ̀lì. Ṣáà ń gbẹ́ bí ìgbà téèyàn ń gbẹ́ kòtò.
Ṣé yàrá tó fẹ̀yìn súnmọ́ ojú títì tó bẹ̀ yẹn?
Ẹ, yàrá mi ló kọjú sí títì, ó kọjú sí gate. Gate kò sí gbogbo tó bá yẹ pé ẹni tó fẹ́ máa wọlé ní hòtẹ́ẹ̀lì mo fẹ́ máa wọ, yàrá mi ló fèsì gate, window mi fèsì, ó fèsì gate. So láti inú yàrá mi, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní títì ni mo lè máa wò. Bí mo ṣe ń gbọ́ tí wọ́n ń gbẹ́ kòtò yẹn, wọ́n ṣà ń gbẹ́. Nǹkan tó kọ́ wá sí mi lẹ́mìí ni pé ojú ọmọkùnrin rí tó àwọn ọmọ plumber yìí, wọn ò fẹ́ ṣe renovation ní ọ̀sán torí àwọn àlejò.
Ìyẹn àwọn Hotels wọn fẹ́ ṣe renovation torí àwọn guest wọn.
Wọn fẹ́ ṣe lọ́sàn-án. Pé plumber ló ń wá sí mi lẹ́mìí bí mo ṣe ń rò ó pé iṣẹ́ yìí nísìnyí, àmọ́yé tó máa fún, bóyá owó yẹn gan ọ̀pọ̀ tí ò sí lọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí tó wá ṣiṣẹ́. Mo ṣáà ń rò yẹn ni mò ń rò. Ẹbí yẹn kàn déédéé sọ fún mi ni pé kí ló dé tó dìde kó yọjú wo nǹkan tó ń ṣe nísàlẹ̀? Mo kọ́kọ́ ignore ẹ̀, bóyá èmi ni mò ń rò ó, but mo gbọ́ ohùn yẹn tó sọ pé kí ló dé tí mi yọjú kí n wò sàlẹ̀. Mi ò dáhùn.
Ẹ gbọ́ ohùn.
Mo gbọ́ ohùn yẹn tó sọ fún mi. Kò ju bí ìṣẹ́jú Kìrìsìtẹ́nì ni mí.
Ṣé Kìrìsìtẹ́nì ni yín ni àbí Mùsùlùmí?
Ìdílé Mùsùlùmí láti bí mi. So kò ju bí ìṣẹ́jú 4 sígbà yẹn lọ, ẹ̀mí yẹn tún sọ bí ìgbà tó sọ, this time òyìnbó ló sọ, "Why not to rise up and check?" Orúnkún ni mo gbé dìde látòrí bẹ́ẹ̀dì mi, bá dìde.
Ẹlẹ́wọ̀ jàlámíà.
Jàlámíà ni mo wọ̀ funfun, mo ti wà lórí bẹ́ẹ̀dì bọ̀. Nǹkan tí ò jẹ́ kí n sùn lásìkò yẹn kò yé mi. Mo mọ̀ pé àánú Ọlọ́run ni mi ò jẹ́ ń sùn. Bí mo ṣe dìde nìyẹn, n bá lórí orúnkún mi lórí bẹ́ẹ̀dì, n bá ra ká curtain bọ̀. Kí n tó ká curtain yẹn, kí n tó dìde yẹn, mo bá bẹ̀rẹ̀ sí ń gbọ́ òórùn bí àwọn tùràrí tó ń dáná sun. Òórùn yẹn wá ń kilẹ̀, ó wá ń bo gbogbo environment hòtẹ́ẹ̀lì yẹn. Ìyẹn ló tún wá jẹ́ tètè Ẹ mọ yẹ mi ń wò pé bóyá àjọ aláṣọ funfun ló wà nítòsí bí, ṣùgbọ́n bí kinní yẹn ṣe ń ru, bó ṣe ń rùn wọlé, ó fi hàn pé inú ọgbà yẹn ni wọ́n ti ń dáná yẹn.
Kó má jẹ́ pé bóyá bí àwọn ìjọ aláṣọ Chai.
N bá dìde, n bá wo sàlẹ̀. Ìsàlẹ̀ tí máa wo báyìí, kòtò ni mo rí tán gbẹ́, kòtò tó round.
Kòtò. Bí kànga.
Bí ìgbà téèyàn ń gbẹ́ kànga kékeré.
Ṣé ìṣe àwọn Haúsá ní bá wọn gbẹ́
Ẹ yà yà bí kọ́ Haúsá náà bá fẹ́ gbẹ́ kànga, kànga òru lẹ́nu àbáwọlé hòtẹ́ẹ̀lì sí inú hòtẹ́ẹ̀lì.
Ẹnu àbáwọlé.
Ẹnu àbáwọlé, kò ń ṣe síta. Ṣe mọ̀ pé géètì la ìta àtinú láàrin?
Bẹ́ẹ̀ ni.
Nínú ló ń gbẹ́. Then mo rí i pé mo rí ẹni tó ní hòtẹ́ẹ̀lì, ó wọ jàlámíà funfun, ọmọkùnrin kan wọ bíi three quarter, ìyẹn ló ń gbẹ́ kòtò. Àwọn méjì kan dúró, wọ́n ń wọ̀nà. Tí mọ́tò bá ti wá ń bọ̀, àwọn mọ́tò kọ̀ọ̀kan tó ń kọjá lóru, ẹni tó ní hòtẹ́ẹ̀lì á sáré jáde, á yọjú, á ní kán dúró. Tó bá ti rí pé mọ́tò yẹn ti lọ tán, á ní kán continue. Bí ìgbà tí àwọn adigunjalè tán ń pètèpèrò wọn ni mo kàn ń wò wọ́n. Mo wá ń wòra mi, mo wá ń wo nǹkan tó ń ṣẹlẹ̀. Bí mo ṣe wá ń wò, mo wá wò pé
Pẹ̀lú ìwòye yín, ǹjẹ́ ẹ rò pé àwọn èèyàn sùn sọ́tẹ́ẹ̀lì náà, àwọn èèyàn tó ń check-in, bóun ó ṣe fẹ́ pọ̀ tó?
Ní alẹ́ ìgbà tí mo débẹ̀, kò fẹ́ẹ̀ jọ pé àyè ṣì máa kù mọ́ fún ẹnikẹ́ni bẹ́ẹ̀.
Inú Ibẹ̀ kún fọ́fọ́fọ́.
Ibẹ̀ kún ní gbogbo ẹ̀rọ gidigidigidi, mọ́tò kún.
Mọ́tò kún inú ọgbà.
Ìyẹn gan lọmọ yẹn tó gbé mọ́tò mi lọ ló fi rí mi mú mọ́lẹ̀, torí èmi náà wò pé tá a bá tiẹ̀ fẹ́ gbé mọ́tò ìwọlé, a máa máa ha ara ògiri.
Bọ́lá fẹ́ páàkì sí, ok.
Bá ní kó máa gbé mọ́tò yẹn lọ torí gbogbo bẹ́ẹ̀ dì. So bí mo ṣe wá bẹ̀rẹ̀ sí wo nǹkan tó ń ṣe bí olè, mo rí i pé àkọ́kọ́ náà, tí n bá fẹ́ tiẹ̀ kúrò lọ́la, ẹnu ọ̀nà náà ni máa dá kọjá. Wọ́n dẹ̀ bu kòtò yẹn tó round ní déédéé.
Ẹ sì mọ́rú tán fẹ́ sin síbẹ̀.
Nǹkan tó fẹ́ bò síbẹ̀ kò yé mi. Mo ṣáà mọ̀ pé wọ́n máa gbà lára èmi náà kọjá ńbẹ̀.
Torí tẹ́ bá fi gbabẹ̀ kọjá.
Tí n bá fi gbabẹ̀ kọjá, kò sí ọ̀nà míì tá a máa gbà. Ọ̀nà ẹlẹ́sẹ̀ àti géètì ló wà níbi tán gbẹ́ kòtò yìí sí. Bí mo ṣe wá ń wò wọ́n nísàlẹ̀ yẹn, ẹ̀mí kankan sọ fún mi ni pé ìwọ ni wọ́n fẹ́ lò. Ohun tí mo gbọ́ yẹn báyìí, n bá bẹ́ dìde lórí bẹ́ẹ̀dì, n bá wò yíká. Òkè tí mo wò, mo rí i pé abẹ́ dẹ́kìn ni mo wà. Bí wọ́n bá tiẹ̀ fẹ́ sá wọnú ceiling, Kò ṣeé fọ́.
Kò ṣeé fọ́.
Window rèé, burglary proof wà bẹ́ẹ̀. Ibẹ̀ ni mo ti wá wò pé tọ́ ó wá pè mí àtórí mi kí n jàjà ẹ̀mí mi báyìí pé ọwọ́ ẹ̀mí ẹ̀, ọwọ́ mi lẹ̀ ẹ̀mí ẹ̀ wà báyìí.
Bàbá ní ọwọ́ rẹ ni mo fi
So ìyẹn ni mo wà lẹ́nu ẹ̀ ní bá wo àyíká, mo rí wardrobe. Wardrobe mi kò ń ṣe èyí tí wọ́n ń ṣe permanently mọ́ ara ògiri. èyí tán kàn tó ṣe sún síwájú sún sẹ́yìn ni.
Ètò tó tán ṣe sótẹ́ yẹn.
N bá fi gbogbo agbára mi, n bá fi wọ́ wardrobe yẹn, n bá fi ti ẹnu lẹ̀kùn, mo wá dúró, mo ń wò.
Pé tán bá tiẹ̀ fẹ́ sílẹ̀kùn.
Wọ́n bá tẹ̀ fẹ́ sílẹ̀kùn ilé, àmú wọn dání.
Wardrobe ò ní jẹ́ kó ṣeé ṣí.
Ẹ̀mí yẹn ní ìpá tán bá fi sí orí ẹ̀ ní wardrobe yẹn ti máa dá. Tí mò ń sọ yìí, ó ti ń súnmọ́ aago 2 bọ̀ díẹ̀díẹ̀. Torí gbogbo ìṣẹ̀lẹ̀ bẹ̀rẹ̀ láti aago 12 kọjá bí ìṣẹ́jú 15. Gbogbo dírámà yìí bẹ̀rẹ̀. A wà lẹ́nu ẹ̀ títí di bí aago 2 kọjá. Kọ́lọ́n tó yọ mí. Now, Bọ́lọ̀ ń ṣe kó mi yọ.
Bó lọ́lọ́run ṣe kó yín yọ?
Wardrobe tí mo wá tì yẹn, tẹ́mi yẹn sọ pé tí wọ́n bá fipá sí i, orí ẹ̀ ló ti máa dáhùn. Bá tún ọwọ́ mi tí mo fi wọ́ wardrobe sẹ́nu ọ̀nà náà, mo tún fi Bá tún wọ́ padà.
Fúnra yín lẹ tún wọ́ padà.
Kí ló wá kù tí n fẹ́ mú? N bá tún luggage kékeré tí mo gbé wá, n bá ń wá bóyá mo tiẹ̀ lè rí sharp object tí máa mú dání, kò sí.
Bí spanner, screwdriver, àbí bí scissors.
Bí nǹkan kan kò dẹ̀ sí tí tools bá tiẹ̀ máa wà inú mọ́tò tán ti gbé lọ ló wà. Kò dẹ̀ sí kí mọ́tò náà lọ́wọ́ mi tí mo lè lò. Ojú mi wá lọ sí ara kí ẹnu lẹ̀kùn, kí yẹn méjì ni, rántí dáadáa. N bá rọra fa kí yẹn yọ, mo yọ dání. Ẹ̀mí yẹn bá ní kí n ti kí yẹn bọ̀, kí n ṣílẹ̀kùn yẹn. N bá yí lẹ́ẹ̀kínní kẹ, ẹ̀kejì pẹ́kẹ́.
Pẹ́kẹ́. Pẹ́kẹ́.
N bá yọ kí yẹn dání. Ẹ̀mí yẹn wá ní ṣílẹ̀kùn yẹn. Ilẹ̀kùn yẹn ti máa ṣí báyìí, àwọn mẹ́ta ni mo bá lẹ́nu ẹnu ilẹ̀kùn mi. Ọwọ́ wọn ti fẹ́ gbélé ilẹ̀kùn mi. Ilẹ̀kùn yẹn tí mo ṣí, mo bá wọn, wọ́n wọṣọ funfun, wọ́n kó ilẹ̀kẹ̀ sọ́rùn, obìnrin kan, ọkùnrin méjì.
Ṣé ìṣe fíìmù lẹ́wọ̀ sá?
Èmi ló ṣẹlẹ̀ sí.
Kì í ṣe pé ẹ rí inú fíìmù.
Tí èèyàn bá sọ fún mi, èmi náà ní bóyá fíìmù ni. Bẹ́ẹ̀ ṣe ń béèrè lèmi náà máa béèrè lákó lè dá mi lójú. Ṣùgbọ́n èmi tó ṣẹlẹ̀ sí ni mò ń sọ̀rọ̀ yìí. Bó ṣe ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tá a máa wò pé ó ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀. Ó rí bẹ́ẹ̀, ó bá nǹkan tó máa ń gbẹ̀yìn ẹ̀ ní ó rí bẹ́ẹ̀,
Bẹ́ẹ̀ ẹni bá sì ti kú, ẹni bá ti bá rìn, Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kí ló lè ṣẹlẹ̀?
Apá kan á dúró, wọn á ní wọ́n parọ́ mọ́ wọn ni. Apá kejì á ní ẹni tó bóyá kò tiẹ̀ sún bẹ́ẹ̀, bóyá kò sí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tó lọ, ó ti lọ.
Kò ní lè sọ sáìdì tiẹ̀.
Kò ní lè síbẹ̀ láti sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ sóhun.
ló padà ṣẹlẹ̀ sóhun.
So bí mo ṣe ṣílẹ̀kùn yẹn, dédé ọwọ́ ẹ̀, ó fẹ́ gbọ́wọ́lé lẹ́kùn yẹn kó ṣílẹ̀kùn.
Èyí ọkùnrin kan lára àwọn méjèèjì.
Ọkùnrin kan lára àwọn mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan. Obìnrin yẹn wọ ìró àti bùbá, aṣọ funfun, ó kó lẹ̀kẹ̀ pupa sọ́rùn àtọwọ́. Àwọn ọkùnrin yẹn náà kó lẹ̀kẹ̀ sọ́rùn, wọ́n wọ dàńṣíkí funfun bí àwọn olóòṣà oko, bí àwọn olóòṣà funfun, aṣọ funfun làwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀. Wọ́n bá ní, "Ah ah, mo rò bóyá room yèyé ni bíbá ẹni, sorry."
Yèyé èwo?
Yèyé tó wá jẹ́ kò yé mi pé yèyé kan tẹ̀ wà nínú hòtẹ́ẹ̀lì níbì kan. Wọ́n máa ń fẹsẹ̀ gbálẹ̀ bí ìgbà téèyàn ń fẹsẹ̀ gbá ọsàn tó ń gbá síra wọn yẹn ni. Mo wá dúró, ẹsẹ̀ mi kan lẹ́nu ọ̀nà yàrá, ẹsẹ̀ mi kan ní passage hotel. Bá di kí yẹn mú pé ẹ̀yin mẹ́ta ní kẹ́tì ẹ̀ tó kì mí mọ́lẹ̀. Èyí tó jóbìnrin, tó bá jẹ́ ọrùn ẹ̀ ni mo bùjẹ, màá máa bùjẹ bí súyà. Èyí tó jẹ́ ọkùnrin nínú wọn, tó bá jẹ́ ọrùn ẹ̀ ni mo ti kí yìí bọ̀. Mo ṣáà mọ̀ pé màá dá méjì èèyàn méjì kan tó mú mi.
Ẹ ṣáà rẹ́dì.
Ẹ̀mí mi ti pin pé mo gbọ́dọ̀ jàjà ẹ̀mí mi lórí ọwọ́ tí mo wà yìí. Nọ́mbà rárìn lọ bẹ́ẹ̀ náà ń wò mí náà lọ. Ń bá sáré mú fóònù ọmọ tó dẹ̀ ti sùn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ti ń tó bí aago 2 òru. Bá pọ̀ mọ́ yẹn pé wàá gbé mi kúrò lóòótẹ́, wọ́n ń wá.
Ìyẹn ọmọ tó gbé mọ́tò yín lọ.
Ọmọ tó gbé mọ́tò mi lọ, lójú oorun ló ti dìde lóní àdúgbò òun kínní kan, ṣóun máa lè jáde? Mo ní tó bá ti ráwọn ọlọ́pàá, sọ pé ó fẹ́ lọ bẹ́ẹ̀ gbọ́.
Wọ́n pè é lólè.
Bọ́n máa pè é ló lè jẹ́ kó máa tẹ̀lé ẹ bọ̀. Tó máa dé, màá máa yanjú wọn. Tó bá ti wá gbé mi, àbó fẹ́ kílẹ̀ mọ́ kó máa regret pé
ó máa kábàámọ̀ pé ó bá sì mọ̀ kó ti wá.
Wọ́n fẹ́ fi mí, wọ́n wẹ́ni tó fẹ́ lò ń bí báyìí. Ìyẹn ló wá jẹ́ kó mọ ẹ bó ṣe bẹ́ẹ̀ ni ẹ. Mo rántí pé níkà Bí boxers ló wọ̀dé àti t-shirt. Kí n tó rí èyí tó máa wá ṣẹlẹ̀ tó wá fi confirm gbogbo èyí tí mò ń sọ ni pé bí bọ́mọ yẹn bó ṣe déédéé pè mí nìyẹn.
Tó wá fi Látẹnu géètì.
Látẹnu géètì, ó lóun ti wà ń sálẹ̀. Ó ní Ó ní uncle, drama máa ń ṣẹlẹ̀ ń bíbáyìí, wọ́n máa deny pé àwọn ò ní àlejò kankan ní hòtẹ́ẹ̀lì Wọ́n láwọn ò ní guest kankan bíbáyìí.
Géètì hòtẹ́ẹ̀lì tẹ́ wà. Wọ́n láwọn ò ní guest kankan.
Ó ní tó jẹ́ òun lòun fill form. Mo ní ẹ̀ ṣèbí wọ́n ló fill form, èmi ni mo sign. Mo ní máa sọ fún wọn bẹ́ẹ̀ yẹn pé iná ni máa dá sun hòtẹ́ẹ̀lì yìí, tó bá jẹ́ pé gbogbo àjò náà mọ̀, ó tẹ́ mi lọ́rùn pé bọ̀ kò sẹ́ni tá jáde níbí báyìí. Kí n tó sọ nílẹ̀ tán, bí mo yà àti bàtà àti gbogbo ẹ̀, bí mo ṣe ń fa àti mo máa fà sábíyá, bí mo ṣe ń sá lọ sàlẹ̀. Yìí tó wá yà mí lẹ́nu pé láti floor tó tẹ̀lé ibi tí mo wà náà ti pa gbogbo náà bẹ̀, floor mi nìkan ni náà wà, tó fi dé reception tó wà sálẹ̀. Ọmọbìnrin kan wà ní reception yẹn tó jókòó nìyẹn, ń wò mí híóhíó bí n pé lè fẹ́ bọ́. Bí mo ṣe fẹ́ jáde síta, àbá ẹni tó lò tẹ́, ó ti gbé chair, ó ti jókòó sí ẹnu ọ̀nà àbájáde sínú ọgbà.
Lóru.
Lóru. Ẹ máa tẹ́ ẹ má dẹ̀ ní hòtẹ́ẹ̀lì tó ní àwọn àlejò ní hòtẹ́ẹ̀lì, kẹ́yìn wọn kí àlejò ẹ kó wá dòru kó wá sọ pé òun lọ.
Ibi mi náà ló tẹ èèyàn tẹ̀ ṣáájú àjẹ́ pé
Ó yẹ kí gbogbo náà ni à ń ṣòwò la mọ bí kí ṣé kò sí.
Ọ̀nkú, ṣé kò Kí ló dé tẹ̀ ń bínú lọ ni?
Nǹkan tó máa sọ ni pé ẹ ṣílẹ̀kùn kan kó sí wọn jáde, kan bá bíi pé ẹran ilé ti bọ́.
Ó ní ẹ ṣílẹ̀kùn ẹ.
Ẹ ṣílẹ̀kùn kó sí ẹ jáde, kan kóra wọn jáde. Mo wá wọnú ọgbà yẹn, gbogbo mọ́tò tí mo rí ń bẹ̀ ní alẹ́ àná, mọ́tò ẹ̀yọ̀ kan ṣoṣo ló wà ń bẹ̀ bí.
Gbogbo mọ́tò bó ṣe kún tó.
Bó ṣe pọ̀ tó, kò sí mọ́tò ẹ̀yọ̀ kankan bẹ̀. Ara wa fún mi gan pé kò séèyàn kankan tó sùn hòtẹ́ẹ̀lì yẹn. Ṣé mo àwọn hòtẹ́ẹ̀lì mi wá ní gbogbo room náà ti book. Ẹ jẹ́ ká máa check dáadáa.
Wọ́n bá sọ pé gbogbo room
Gbogbo room ló ti wà fully book. Tẹ́ẹ̀dẹ̀ rí nǹkan tó jọ pé bóyá àwọn mọ́tò àbí tí ò láti lè confirm pé bẹ́ẹ̀ ni gbogbo room book tó, ó yẹ ká gbìyànjú ká máa check.
Ṣé tòótọ́ Mọ́tò dẹ̀ sí nínú ọgbà.
Bọ́lá ṣe kó mi aago 2 òru kọjá díẹ̀ Lọ́lọ́run kò mí yọ.
Ká máa check. Lọ́lọ́run kò yín yọ. Kábíyèsí Ọlọ́run.